Ipa ìfẹ́ Olùgbàlà
Kì yóò sí
kì yóò sí nǹkan lójú.
Bá Yusufu. Bá Yusufu.
Ó tún dé, ìyá Yusuf, ó dẹ̀ tún ti Ó dẹ̀ tún ti bẹ̀rẹ̀ o, kí ó kó kí pa yẹn, kí lóde, kí dẹ̀ tún dé.
Bá Yusuf. Ọ̀rọ̀ kan rè ń gbé mi lọ́kàn.
Kí ń gbé ọ lọ́kàn.
Ìmú ní kí n wí yín kẹ́ ẹ gbọ́.
Wọ́n mi.
N kò mọ̀ bóyá etí ìyẹ́ fi ń gbọ́ràn rẹ̀ kọ sí mi lọ́sàn-án yìí. Bóyá yìí ń dùn yín rẹ̀ kọ sí mi.
Ìyá Yusuf, má bú mi, tọ́ ọ bá bú mi lẹ́ni, màá ṣe ń jẹ fún ẹ o.
Ẹ kò lè change nǹkan kan.
Màá ṣe ń jẹ fún ẹ o.
Mm-mm. Kíní kan kíní kan wà yìí Kíní náà ń gbé mi lọ́kàn gidi.
Kó kó ṣẹlẹ̀, kó kó ṣẹlẹ̀. Àní òwe mi, ah, ọ̀rọ̀ rẹ pọ̀ wàhálà o.
Ó dà ní. Mo ṣàkíyèsí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o.
Pé kí ni o?
Pé ìṣọwọ́ yẹn fi ń bá mi hùwà nínú ilé yìí, ó ti ń yàtọ̀ gedegbe. Ọ̀rọ̀ yín ò dẹ̀ tí wá yé mi mọ́ nínú ilé. N kò mọ ohun ń ṣẹlẹ̀ gan. Kí ni nǹkan náà? Kí ni ń ṣẹlẹ̀ gan ní pàtó?
Ìyá Yusuf. Ìyá Yusuf, farabalẹ̀.
Òun rè mo fẹ́ gbọ́ o.
Ìyá Yusuf, farabalẹ̀.
Bàbá Yusuf, mo ń gbọ́.
Ó ń pé ìṣọwọ́ mọ̀dẹ̀ ń bẹ́ sọ̀rọ̀, ìṣesí mi sí ẹ ń po ó yàtọ̀ àfà.
Bá wa.
Ìyá Yusuf.
Bá Yusuf.
Ó tọ́dún mélòó mo dẹ̀ ti fẹ́ wọnú lé?
Bí n kò bá ṣì.
Ó kò rántí ọdún mo ti fẹ́. Ara nǹkan tá ń sọ nìyẹn o.
Ẹ dẹ̀ farabalẹ̀ kẹ́ gbọ́ ohun mo fẹ́ sọ ná. Bí n kò bá ṣì o, á tí lé lógún ọdún ìyá àtijọ́ ń gbé.
Ìyá Yusuf, àtìgbà tá a dẹ̀ ti jọ wà nù ilé. N bá dẹ̀ ti wọlé lálẹ́, n bá ti jí lọ láàárọ̀ kùtùkùtù. N bá wọlé, kí ní wà lára rẹ̀?
Kí ni ń wà lára mi?
Wà sọ̀rọ̀, wà róró máa yà bí bàǹtẹ̀.
Ah ah, ṣé obìnrin kan ni mí ni?
Wàá ṣe-
Kí mo pa máa ṣe kí n kò bá rorò? Ìran obìnrin rẹ̀ ń rorò.
Ó dẹ̀ fẹ́ kífẹ́ tèmi padà sí ẹ báyìí.
Torí pé mo ti wá ń rorò kiri nínú ilé lẹ́sẹ̀yìn. Rẹ̀ ṣe wá ń ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yẹn.
Ìyá Yusuf, ìyá yóò kì í gbọ́ràn, ó kágò ní ẹ́, ó ń gbọ́ràn.
N kì í gbọ́ràn.
Wà wọ̀ àwọn bra tó máa fàyà lẹ̀ báyìí.
Fàyàlẹ̀.
Tó máa dé bí àárín báyìí, wà á ti ṣí bí báyìí báyìí báyìí. Kó o bá wọ̀ yẹn.
Ṣé ń gbọ́ o? Kémi máa wọ búrá yìí máa fàyàlẹ̀.
Ó dáa, ìrò ní kó máa ro, ìrò yẹn dẹ̀ ní kó dẹ̀ máa ro.
máa dé bí àárín. Hey, bá Yusufu.
A ní mo kọjá ńlá fẹ́ ń wá.
Ṣé yẹn lẹ fẹ́ nínú ilé yìí lẹ́sẹ̀? Ìwọ̀n ẹ fẹ́ rè yẹn.
Mo kọjá ńlá fẹ́ ń wá.
Ó yá, mo ń gbọ́.
Mo rí àwọn ìyá Yusuf tẹ̀ gbọ̀n tèmi.
Mo ń gbọ́.
Mo rí àwọn pátá kan báyìí. Ó dàbí Ó ti rí.
Báyìí só ṣe rí. Tí ń rí.
Iwájú rẹ̀ rí séré báyìí.
Ṣeré.
Àárín rẹ̀ bí ó kùn ní wà láàárín.
Ṣé ìwọ̀n ẹ fẹ́ rè yẹn?
Kí náà ń pè?
Ìwọ̀n ẹ fẹ́ rè jí.